Ẹ kó mẹ́.
Kó mẹ́ ya. Àwọn yẹn iṣẹ́ wo ló ń ṣe? Àfáà ló.
Béèyàn bá pàdé irú wọn lóde alálàáfáà tàbí níbi tí wọ́n ti ń ṣe àsíkìrí, ẹ̀sìn á wu irú ẹni bẹ́ẹ̀ ṣe, ọkàn ẹ̀ á fà sí ẹ̀sìn láti ṣe. Bó bá jẹ́ lóde lèèyàn ti pàdé wọn, èèyàn á rí wọn gẹ́gẹ́ bí èèyàn abìwàpẹ̀lẹ́, olùjọsìn tòótọ́, oníwà tútù, láì mọ̀ wípé tamọ́tiyé apani máyọ̀dà nírú wọn. Kí lohun tó tiẹ̀ rá lu ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ ayé òde òní tí wọn ò ṣetán láti dúró ní sùúrù lérè tó jẹ́ pé Ọlọ́runṣògo ni gbogbo wọn ń sáré lọ? Kí ló dé tí wọ́n ń dorí ẹ̀sìn kodò, tí wọ́n ń dorí àṣà kodò, tí wọ́n ń múlé ayé le koko tó jẹ́ wípé eré kòókòó jọ̀jọ̀ àti nọ́là òòjọ́ ni wọ́n ń sáré wá kiri? Láì mọ̀ wípé ẹni tó ní kórùn má pa òun, kójò má pa òun, ìṣẹ́ tíntín ló máa parú ẹni bẹ́ẹ̀. Wọ́n mú àwọn ọmọ ọ̀dọ́bìnrin, wọ́n ń pa wọ́n nítorí àti fi wọ́n ṣètùtù ọlà. Háà, gbáǹkọ́gbì ìròyìn gbáà leléyìí pé èèyàn lè dájú pa ẹ̀dá ọmọ ẹgbẹ́ ẹ̀ kó tún gé e kúlukùlu nítorí àti lówó àti là yìí. Bó tilẹ̀ jẹ́ pé ṣáájú ni afurasí tí wọ́n fẹ̀sùn kàn yìí kọ́kọ́ ń sọ wípé ikọ́ séèmí-séèmí ló pa ọmọbìnrin yìí, ṣùgbọ́n torí pé òun ò mọ bóun ṣe fẹ́ẹ́ ṣòkú ẹ̀ sí ló mú kóun gé e kúlukùlu. Ó dáa, kí ló wáá dé tó fi wáá di wípé ó tún wáá di ẹni tó ń kó ẹ̀yà ara rẹ̀ pamọ́, tó fi ń ro ẹ̀jẹ̀ ọmọ yìí sínú ike gbé e pamọ́, kó tóó wáá di wípé ó padà jẹ́wọ́, ó ṣàlàyé wípé òun lòún pa á, tóun gé e kúlukùlu, tóun gbé ẹ̀jẹ̀ ẹ̀ sínú ike, tóun wáá kó ẹ̀yà ara rẹ̀ pamọ́. Níbi tí wọ́n ti ń túlé, wọ́n kan ọwọ́ olóògbé yìí níbi tó kó o pamọ́ sí àtàwọn ẹ̀yà ara rẹ̀ kọ̀ọ̀kan. Yàtọ̀ séléyìí, bàtà obìnrin 13 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bá nínú iyàrá ọmọdékùnrin tó pera rẹ̀ ní àáfàá oníjàlábí yìí, ìyẹn Abdulrahman Mohammed Bello, tó ní àáfàá lòun tó pa ọmọ tó pa yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé kì í ṣe wípé bóyá wọ́n jọ ń ṣe wọléwọ̀de o, orí ojú òpó ayélujára Facebook ló ti rí i. Ọmọ náà ní àkọ́bí fáwọn òbí rẹ̀ tó sì ti ń ṣe ìpalẹ̀mọ́ láti ṣe ìgbéyàwó nínú ọdún yìí kó tóó di wípé wọ́n dá ẹ̀mí ọmọ náà lóró fáwọn òbí ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún rèé o, ẹ máa bá wa ká lọ. Ohun tó ṣe ni ní kàyééfì ni bó tiẹ̀ jẹ́ pé ìgbà àkọ́kọ́ irú ẹ̀ kọ́ rèé, ṣùgbọ́n bí wọ́n ṣe ń pariwo ìròyìn yìí tó, tí wọ́n ń rọ́wọ́ tó wọn táṣìírí wọn ń tú, bẹ́ẹ̀ làwọn kan ni wọ́n tún ṣì ń daṣọ irú ìwà báyìí ṣòro. Ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ wípé ọmọ tí wọ́n tọ́ nílànà ẹ̀sìn, tí wọ́n fi ẹ̀sìn àti ọ̀rọ̀ Ọlọ́run kọ́, ìyẹn Abdulrahman Bello, ló ki ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ tó sì gé e kúlukùlu. Bó tilẹ̀ jẹ́ pé gbangba ti dẹkùn kedere bẹ́ẹ̀ wò, ṣùgbọ́n ṣá, ṣó dá ẹ̀mí tó ti lọ padà? Ṣó dá ìbàjẹ́, ọgbẹ́ ọkàn àti ìbànújẹ́ tó ti dá sára àwọn mọ̀lẹ́bí, àwùjọ àti àwọn tó fara ro ẹni tó pa yìí, ṣó dá a padà? Ẹ wáá wo bí àwọn àáfàá ṣe ń fara ya níbi ètò àdúrà tí wọ́n ṣe fún olóògbé Hafsat Yétúndé Lawal tí wọ́n dẹ́mìí ẹ̀ légbodò nífọ̀nà-fọ́nṣù yìí. Síbẹ̀ èyí kò lè dá ẹ̀mí ọmọ náà padà o. Ọmọ tá a ti jìṣẹ́ jìyà, tí òbí ti rán nílé ẹ̀kọ́ láti píníṣín, tó wáá di ọmọ tó dẹni tó ń dé ìpele àṣekágbá nílé ẹ̀kọ́ olùkọ́ni ní ìmọ̀ ẹ̀kọ́, ìyẹn College of Education, tí wọ́n wáá parú ọmọ bẹ́ẹ̀, wọ́n tún wáá pa á tán, wọ́n tún gé e kúlukùlu. Ẹ gbọ́, kí ni irú òbí bẹ́ẹ̀ fẹ́ sọ? Irú ipò wo ni irú òbí bẹ́ẹ̀ fẹ́ wà? Irú ipò wo gan-an làwọn mọ̀lẹ́bí irú ẹni bẹ́ẹ̀ fẹ́ wà? Ilé ayé ò gún gẹ́gẹ́ mọ́, ó ti di rádaràda. Àwọn oníṣẹ̀ṣe ni àwọn èèyàn ń fojú sí lára wípé àwọn ni wọ́n ń hùwà ibi. Ẹ wáá wo bí àwọn tí wọ́n jẹ́ olùjọ́sìn lẹ́sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Mùsùlùmí ṣe ń fi àwọn ẹ̀sìn yìí ṣe ń fi wọ́n yínú ẹrọ̀fọ̀. Bẹ́ẹ̀ kì í kúkú ṣe pé bẹ́ẹ̀ náà ni a rí àwọn tí wọ́n jẹ́ ògidì olùjọ́sìn tòótọ́, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ kọ̀ǹda inú ìrẹsì yìí ńkọ́, tí wọ́n ń fi ẹrẹ̀ yí àwọn tó kù lára.
Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló ti jáde gan lójú òpó ayélujára lórí ìṣẹ̀lẹ̀ yìí, ìyẹn ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì kàyéfì ọ̀hún. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé láìpẹ́ yìí náà lọ́wọ́ tẹ ẹnìkan tóun náà pera rẹ̀ ní òǹkọrin ẹ̀mí tó jẹ́ òǹkọrin Kìrìsìtẹ́nì tó gé ọmọ ọlọ́mọ tó ń sìnrú ìlú lọ́wọ́, tó gé e nígẹ̀ẹ́kúgẹ̀ẹ́, tó ṣe bọ́ṣẹ́ ṣe ń ṣojú. Tẹ́lẹ̀ yìí tó wáá ṣẹlẹ̀ nílùú Ìlọrin yìí, ó kọ sísọ. Kàyéfì sì ni ikú òjijì tó pa akẹ́kọ̀ọ́bìnrin iléèwé olùkọ́ni àgbà nípínlẹ̀ Kwara, Lawal Hafsat Yétúndé, jẹ́ fún gbogbo àwọn èèyàn nílùú Ìlọrin pátá. Yétúndé la gbọ́ pé nǹkan kan ò ṣe é nígbà tó jáde kúrò nílé wọn lágbègbè Adéfàlú, Ìlọrin lọ́jọ́ 10 oṣù kejì ọdún 2025 yìí. Ṣùgbọ́n nígbà tó tó àkókò láti padà wálé, àwọn òbí rẹ̀ retí ẹ̀ títí títí wọn ò rí i. Èyí ló fà á tí wọ́n fi gba iléeṣẹ́ ọlọ́pàá lọ láti lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí pé ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Ọmọ náà ti jáde nílé tí wọn ò sì rí i, wọn ò mọ bó ṣe rìn. Wọ́n bẹ̀rẹ̀ sí í wá ọmọbìnrin náà, wọ́n fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí, wọ́n fi tó gbogbo àwọn aráàlú létí, wọ́n wá a lọ sáwọn ibi tó máa ń jẹ̀ sí, tó fi mọ́ àwọn tí wọ́n jọ̀rẹ́ ẹ̀. Gbogbo wọn pátá ni wọ́n fi ọ̀rọ̀ náà tó létí o wípé àwọn ń wá Hafsat, nítorí gẹ́gẹ́ bí àwọn òbí ọmọ náà ṣe ṣàlàyé, wọ́n ní kì í rìnrìnkurìn. Kí ló wáá jẹ́? Níbo ló lọ? Níbo ló gbà tó fi di ohun tí wọ́n ń wá láì kì í ṣe òkìní? Wíwá tí wọ́n ń wá Yétúndé Lawal kò so èso rere lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìdààmú àti ìlálàsí, kó tóó wáá di pé lẹ́yìn ọjọ́ kẹrin tí wọ́n ti wá a wá a wá a wá a ni wọ́n bá òkú rẹ̀ nílé àáfàá kan lágbègbè Ọfà Garage, ìyẹn nítòsí gáràjì Ọfà nílùú Ìlọrin. Orúkọ àáfàá ọ̀hún tó jẹ́ ọ̀dọ́kùnrin tọ́jọ́ orí rẹ̀ kò tí ì lè ju ọmọ ọdún 22 sí 25 lọ, ìyẹn Abdulrahman Muhammadu Bello tí wọ́n pe orúkọ àáfàá ọ̀hún, tó jẹ́ àwọn àáfàá oníjàlábí ni wọ́n bá òkú ọ̀dọ́bìnrin yìí nílé ẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé wọn ò bá lábàápín, ó ti gé e kúlukùlu bíi ẹni gẹran, ṣùgbọ́n pẹ̀lú ìgbìyànjú àwọn ọlọ́pàá, ó kà bòròbòrò jẹ́wọ́ bíṣu ṣe kú àti bí ọ̀bẹ sì ṣe bẹ́. Ọjọ́ Etí tó jẹ́ àyájọ́ ọjọ́ olólùfẹ́ ni wọ́n rí òkú náà, èyí tí í ṣe ọjọ́ kẹrin tí wọ́n ti ń wá ọ̀dọ́bìnrin ọ̀hún. Ọmọ àgbègbè Ìdíṣin Ìsàlẹ̀ Kòtò nílùú Ìlọrin ní Àáfàá Abdulrahman Muhammadu Bello, apani nípakúpa tamọ́tiyé tó gọ sẹ́yìn ẹ̀ka ẹ̀sìn tó fi ń hùwà láabi. Ohun tá a gbọ́ ni wípé gbajúgbajà àáfàá ńlá kan ní bàbá rẹ̀ tí wọ́n mọ̀ sí Muhammadu Bello nílùú Ìlọrin. Bàbá náà ti dolóògbé o, ìyẹn bàbá tó bí Abdulrahman Muhammadu Bello yìí. Bákan náà la gbọ́ pé gbajúmọ̀ ní àfúrásì yìí náà lágbègbè rẹ̀, ṣùgbọ́n ohun tó da òun àti olóògbé Yétúndé pọ̀ ni kò hàn sí ẹnikẹ́ni o. Kó tóó wáá di wípé ó pa á, ó tún gé òkú rẹ̀ kúlúkúlù tí wọ́n fi bá a nílé rẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n bá oníròyìn sọ, ọ̀kan nínú àwọn ẹbí olóògbé náà, Síkírù Láì Hande, sọ pé àfúrásì náà ti wà ní àtìmọ́lé ọlọ́pàá o níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ ìwádìí. Nígbà tóun ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ DSP Èjìrẹ́tòun Adéyẹmi tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀. Ó ní àwọn ọlọ́pàá ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún nípa ikú ọ̀dọ́bìnrin Yétúndé Hafsat Lawal tí Muhammadu Bello tó rán lọ sọ́run ọ̀sán gangan tó tún gé kúlúkúlú. Ó sọ di mímọ̀ pé ọjọ́ 11 oṣù kejì ọdún 2025 ní bàbá ọmọ náà wá sí iléeṣẹ́ ọlọ́pàá ẹkùn ọjà ọba tó wáá fi tó wọn létí wípé àwọn ń wá ọ̀dọ́mọdébìnrin ọ̀hún. Alūkkóró náà sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni ìwádìí ti bẹ̀rẹ̀ táwọn ọlọ́pàá sì dọdẹ nọ́ńbà ẹni tí wọ́n tọpinpin ẹ̀ wípé òun ló pè é kẹ́yìn kó tóó di wípé wọ́n gbá a mú lọ́rùn ọwọ́. Àfúrásì ọ̀hún nígbà tí wọ́n lọ sílé rẹ̀, gẹ́gẹ́ bí alūkkóró náà ṣe sọ, ni wọ́n rí àwọn nǹkan tí wọ́n fi ń ṣiṣẹ́ ibi o. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò yìí àti àlàyé kíkún lẹ́nu àfúrásì ìyẹn Muhammadu Bello lórí bó ṣe ṣe òkú Yétúndé àti ohun tó fà á tó fi pa á àti gbogbo ohun tí wọ́n rí nílé ẹ̀ tó fi di pé ó jẹ́wọ́.
Ọmọ kámẹ́rà.
Ọmọ kámẹ́rà rẹ̀.
Tí wọ́n ṣe ń rí.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀. Lẹ̀kẹ̀ rẹ̀ gan wà nílẹ̀.
Ilẹ̀kẹ̀ dà?
Ó ti já. Bàtà dà?
Bàtà ò ní. Ẹ kó bàtà.
Gbogbo kíní wọn ní kẹ́kọ̀ọ́ àti kànìkan ṣe yẹn pátápátá.
Gbogbo àwọn ilé.
Ilẹ̀kẹ̀ dà?
Lẹ̀kẹ̀ ni ó ti já sílẹ̀ lẹ̀.
Ó ti já sílẹ̀ náà. Ẹ máa fídíò.
Wá fídíò ojú ẹ mọ̀. Fídíò ojú ẹ mọ̀. Ẹ bọ́ báyìí.
Kí ni tébù yìí náà máa gbé?
Ló wà nínú kìnìún.
Ìsàlẹ̀ sí ẹ̀jẹ̀ ni.
Ẹ̀jẹ̀ ni àyè.
Ẹ̀yẹ gbé ẹ̀jẹ̀ ni. Mo ti rí pé ẹ̀jẹ̀ ni.
Ló wọ àwọn tó ń lọ ká àwọn gbígbà yìí máa ká. Èyí ń bọ̀. Èyí ń bọ̀. Kí ló wà nílé? Ẹ̀.
Ìyá yóò gbọ́dọ̀ lọ o.
Ah!
Ẹran ènìyàn àti rí kan náà. Ẹran.
Ọwọ́.
Ọwọ́ ẹ̀.
Bá mi ṣe fídíò kìíní.
Tí wọ́n ti yọ ọ̀rọ̀ nídìí pé àwọn ICT kọ̀ọ̀kan. Come o, officers, let's do the normal searching. Please, let's do the normal searching now. You have seen what you want to see, but let's do the normal searching. Yeah, normal searching.
Ẹ wo, a páàkì, a páàkì. Àfà, a páàkì gbogbo inú bíbá.
That is what normal searching now. What do you mean by normal searching?
Ẹ kó mẹ́, kó mẹ́ ya. Àwọn nìyẹn. Iṣẹ́ wo ló ń ṣe? School ló ń lọ? School ló fẹ́ wọ̀? Wá school. Àwọn parents nǹkan náà wà? Ní báyìí náà. Mo ní wọ́n ń gbé. Wọ́n ń gbé. Ibẹ̀ yẹn rent ní àbí wọ́n pàdé rent? Wọ́n náà parents gbà kó wọn lọ gbé lẹ́rí tó ìgbé bẹ̀ ní school yẹn. Kí ló tó gbà kó wọn gbé bẹ̀? Kí ló fò tó ọjà pọ̀ wọn lẹ́nu?
Tó o dún school.
Wọ́n kàn á ní kó wọn gbé bẹ̀ ní ìwọ nìkan. Ayé rà kílẹ̀ kọ́ rẹ̀?
Gbọ́ kí ló
kọ́ ọmọ náà? Kí ló kọ́ rẹ̀? Wait, kí ló kọ́ rẹ̀? Hafsa. Kí ló pa ẹ̀kọ́ sí girlfriend rẹ̀? Ìgbà ló ti mọ̀?
Orí Facebook la jọ
Ẹ padà á ní tàbí ayé lójú ojú náà. Ok. Kí ló wá ṣẹlẹ̀?
Mi ò l'option mi. Èmi kọ́ mo pa. Èmi kọ́ mo pa. Èmi náà ni mo fẹ́ ṣàlàyé mi.
Ẹ máa sọ́wọ́.
So ìjọ yẹn ó láwọn ṣe ẹgbẹ́ kan tó ń ọ̀rẹ́ wọn ṣe nínú. So time tó dá mi fún ọmọ wa tẹ́lẹ̀ òun ni wọ́n. So ó ṣàpadà di ibi tí kò tó Wá dọ̀ as in one ọ̀sán tí wọ́n bá ti kúrò ní school.
On one.
So ó ṣàpadà di bí after tí kó tó wá sọ́dọ̀ mi. So bó ṣe dé, ó sọ fún mi pé òun ò tí jẹun because ń jẹ́ pé mi pé òun ní discipline pé bí 5 bá ti òun gbọ́dọ̀ nǹkan ò gbọ́dọ̀ pẹ́ òun bí 5. So ó yá bí tí ẹ̀ tó wá dé, lóun tí jẹun pé oúnjẹ lèmi ní mo bá wá lọ sí mo fẹ́ lọ rà wàhálà dó. Ó sọ fún mi tẹ́lẹ̀ náà tó yá asthma bí kìíní ẹ̀, ó tí àdàpọ̀ rẹ̀, ó ní máa ń disturb mi pé ká máa fi nǹkan kan pamọ́ fún wa. So ìjọ ìgbà tí mi máa ra oúnjẹ dé, ẹni mo ti rí pé ń gas pé kìíní báyìí. So èmi náà mo ṣọ́ọ̀kì ìjọ yẹn ògbà tó àti pé kìíní ẹ̀ ti ṣẹlẹ̀ pé ó ti bá a lọ, mi l'option kan, mi lè pariwo síta pé à bí àgbọn bá yà bí kìíní kan kìíní kan pé kìíní báyìí. So
Mo wá náà ní mo pè wá sí.
Ibi kíní ilé ilẹ̀ tó wà next sọ́dọ̀ wa.
Kò sí.
Ogun sínú àbò ni.
Ìgbà ló kó síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Oge.
Mo fi sí.
Hello.
Rasulullahi sallallahu alaihi
Kí ló tó gé kẹ́lẹ́kẹ́lẹ́ wọn ọ̀tọ̀ àwọn ó ti rí bẹ́ẹ̀ yẹn. Kí ló tó tètè gbé lọ sọ́sítà fún àwọn lè bẹ́ẹ̀ ẹgbẹ̀ mẹ́ta? Kí ló mú ẹ gé?
Because mi mọ mo ṣe fẹ́ ṣe body rẹ̀.
Níjẹ́ òun ló gé lójú síbẹ̀?
Ìjọ yẹn àbí alẹ́ ọjọ́ yẹn náà.
Ọjọ́ òní yọ̀ wọ́n ní sí?
Ìjọ Monday.
Ti pẹ́ ní báwọn ti dalẹ̀ lọ́wọ́ sí.
Má ti ara rẹ̀ ò lè pé mọ́, ọkàn parọ́ ni.
Excuse me, ó pé kò pé méjì wọ́n àti fẹ́ rí ó mú wọn débi tí kìnìún ẹ̀ wà.
Tí kìnìún ẹ̀ tó bá
Ẹ jẹ́ ká wádìí àwọn tó kólẹ̀ yẹn tí wọ́n dàlẹ̀ sí, wọ́n gbọ́dọ̀ rí ọgbọ́n ọmọ ẹni tó kólẹ̀ láti mẹ́ mo náà dà sí kò yé sí. So I think we should do that quickly.
Ìjọ wo ni ẹ sì gan?
Ìjọ Monday bọ̀, ìjẹ́ ẹ̀ta àbí ìjẹrin ni wọ́n mú report yẹn wá tí wọ́n fi track kínní yẹn. Káńtà náà ti bá àná làwa tó mú.
Ẹ̀mí ilẹ̀ ń gbélé, ẹ̀mí ilẹ̀ yóò ṣiṣẹ́, ìwọ nìkan ló ṣiṣẹ́, ìwọ nìkan fúnra rẹ̀. Ok. Patrol nǹkan ẹ̀gbọ́n patrol, yes.
Ìwọ ló fóònù.
Ó ti di mélòó ló ti ṣe? Kò ṣe rí. Kò ṣe rí, kí wàá ló fún ẹ ní ìgboyà àti gé?
Ẹgbẹ́ ìbá ti ní option mi.
Aláyé.
Ìbá ti ní option mi.
Ọmọ ìwé mọ̀ ìtàbí lánàá ni.
Òun náà ni òní bẹ́ẹ̀ mọ ilẹ̀ sáyẹn ilẹ̀ ọjọ́ rẹ̀ lánàá. Mo rí mo wo. O ní option.
Wọ ọmọ kékeré yìí.
Patrol nǹkan náà.
Òun náà lọ àti arrange.
Wọ ọmọ kékeré yìí. Láì láì. Ah. Ẹbí ẹ̀ wá rí ọjọ́ ọmọdé ló sàn.
Ọmọ sálẹ̀ kòtò.
Ńlọrin náà ni wọ́n.
Nílé alégẹ lẹ́yìn ibi báyìí.
Ilé ibo nílé yín?
Ilé alẹ́ gẹ́ni.
Ẹ́.
Onísàlẹ̀ kòtò, olùkọ́ ní sàmù, olùkọ́ ní
Láti lọ mú lánàá.
DC.
DC.
Jẹ́ òun dáadé ń sè.
Wọ́n rìtáyà ní iṣẹ́ principal.
Principal, wọ́n mi àkọ́.
Wọ́n ẹ̀pẹ̀ ní
Ògbóró. Ẹ pàṣẹ. Wọ́n ta wá.
Wọ́n tajà.
Nọ́mbà kí ni ẹ nínú ọmọ? Nọ́mbà kí ni ẹ?
Nínú ọmọ
Nọ́mbà ọmọ yẹn.
Èmi náà sọ fún
Ìwọ náà ní first born.
Bàbá yẹn náà mẹ́kẹ́.
Àwọn mélòó ni wọ́n wà lẹ́yìn?
Àwọn márùn-ún.
Àwọn márùn-ún. Àwọn onídìí kò ṣògùn owó.
Ẹ bá lẹ́sẹ̀ dà.
Bákan náà ni a tún láǹfààní láti gbọ́rọ̀ lẹ́nu ẹni tó jẹ́ bàbá olóògbé yìí, ìyẹn bàbá Hafsat Yétúndé Lawal. Ó ṣàlàyé kíkún lórí bí ọmọ náà ṣe rìn lọ́jọ́ tí ó máa di àwátì àti ibi tó dágbére pé òun ń lọ àti bí ọwọ́ ṣe tẹ àfúrásì ọ̀hún. Ẹ gbọ́ ohun tí bàbá rẹ̀ sọ.
Orúkọ mi ni Ibrahim Lawal Adéfalú, tí mo jẹ́ bàbá Hafsat Lawal Yétúndé Adéfalú, tí a discover lánàá ní ọjọ́ Jímọ̀ wípé àlùfáà kan, Abdulrahman lórúkọ rẹ̀ ń jẹ́, ó ṣekú pa nílùú Ìlọrin. Ní ọjọ́ Monday, a ṣe ìkómọ kan ní ìta wa níbí, ó jẹ́ àwọn neighbor wa ni wọ́n ń kómọ. So ìyá ọmọ yẹn dẹ̀ jẹ́ ọ̀rẹ́ ọmọ ti tèmi Hafsat yìí. So bí ọmọ mi ṣe darí ibi tí ó ti ń manage ní private school tó ti ń manage, ó dẹ̀ ti sọ fún mi pé àwọn ní ìkómọ yẹn bí 6 days ago before the date. So ó ní àwọn lọ síbi ìkómọ. Lákọ̀ọ́kọ́ wọ́n lọ bá ọmọbìnrin yẹn dáná. Later wọ́n padà wálé, ó wá múra, ó dẹ̀ wá sí ìta níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìkómọ náà. Ṣùgbọ́n tó tó bí wákàtí 2 lẹ́yìn ìgbà tí ó wá síta, ó wá síta níbi 2:30. Ìgbà tí ń tó bí wákàtí 2, bíi 4, 4:30, màmá ẹ̀ ń láti wá sí àárín agboolé wa níbí, ó fẹ́ kí woman kan tí ọmọ tiẹ̀ náà bímọ. Wọ́n wá ní ìyá yẹn wà pẹ̀lú ìyá akọ ọmọ tí ó ń kómọ ní ìta ń bí. So wá ní kóun wá wò níbẹ̀, kóun kì í. Bó ṣe débẹ̀, ó rí i pé nínú àwọn àwùjọ àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n jọ wà níbi ìkómọ yẹn, ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. So ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. Ìgbà tó di pé ó rí pọ́mọ yẹn ò sí láàrin wọn mọ́, ó béèrè ẹ̀ lọ́wọ́ àwọn yòókù ẹ̀ pé ibo ni Yétúndé wà? Wọ́n ní nísìn náà ni ó gba call tó dìde pé òun fẹ́ débì kan yìí, kódà oúnjẹ tí wọ́n serve ẹ̀ kò lè jókòó jẹ, ó ṣà ń ṣe wéréwéré ló fi dìde lọ. Ìyá ẹ̀ wá dé inú ilé, ó ṣà sọ fún mi pé ọmọ yìí, pé òun ò bá níta láàrin àwọn ìyókù ẹ̀, kí ló ṣẹlẹ̀? Mọ́ ní ibo ló lè lọ tí ò dágbére fún wa? Kò síbi tó máa ń lọ tí ò kì í dágbére fún wa. So bó ṣe di pé mo ṣáà try nọ́mbà rẹ̀ nìyẹn. Mo rò pé ọ̀rọ̀ ìdìde rẹ̀ ní bí ó ti tó bí between 20 and 30 minutes. So mo ṣáà try nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ dẹ̀ ring. Mo suspect pé by nǹkan tó ṣẹlẹ̀ lánàá, mo rò pé ọmọkùnrin yẹn náà ni ò jẹ́ kó gbé call, àbí kó já sí pé ó ti ṣe é ní sùtá, kó já sí pé bóyá fóònù yẹn ring, so kò rí gbé lọ́dọ̀ ẹ̀. Bá ní mo ṣáà ń bínú pé báwo ni ọmọ ṣe tún lè má gbé call mi? Kì í sábà ṣe bẹ́ẹ̀. Tí n bá pè, ó máa gbé call mi lọ́wọ́ kan ni. Tó bá dẹ̀ rí call mi tí ò bá rí gbé, á pè mí padà. Tí ò bá lówó lórí ẹ̀, á flash.
Mi ì rí flashing títí. Ah, mo ní òde ok, tó bá dé, ó máa wá bá mi. So ìgbà tó di bíi 6:30 to 7 ni màmá ẹ̀ tó wá rán mi létí pé, ah, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Àmọ́ rí ọmọ yìí. Mo ní, ah, báwo ló ṣe wá jẹ́? Bá tún tún nọ́mbà ẹ̀ mú, mo tún tún dial. Ìgbà tí màá fi dial ní around that 7, ó di pé fóònù ẹ̀ ti wà switched off. So bá a ṣe rí call ẹ̀ pè mọ́ nìyẹn. A sàn wonder pé ọmọ tó yẹ pé òun àti ìyá ẹ̀ wọ́n ṣàwàdà nílé kó tó di pé ó jáde nísìn, kí ni nǹkan tó wá lè ṣẹlẹ̀? Kò báwọn àbúrò ẹ̀jà kálá bá wí ni, kò sí àwa náà ká ní ìbáwí ló ń sá fún. Òkè ẹja ní sùúrù, bọ́yọ̀ kan náà àwọn ọ̀dọ̀ àwọn sister mi ni ó lọ, àwọn tí wọ́n wà nílọrin. So mo ṣáà ní sùúrù pé màá rí call tó náà mi rí mo láti pè wọ́n, ẹ ló, kí ni nǹkan tí ń ṣẹlẹ̀? Ní rí Yétúndé ní ilé wọn ni. À, níbo ló lè wá lọ? So bí kálukú náà ṣe bẹ̀rẹ̀ sí bá wa ní ládùúgbò nìyẹn. Kódà ọmọkùnrin tí ó ń fẹ́ tó dàbí àfẹ́sọ́nà ẹ̀ tó sọ fún wa pé ẹni tó ń fẹ́ fẹ́ nìyí, a ti sọ fún un pé kó sọ fún ọmọ náà kó yọjú sí wa ńlé, léyìí tó fi hàn wá pé ní àti kì í ṣe pé kò sí mọ́fẹ́ lágbájá àbí fẹ́ lágbájá ń bẹ̀ tá a lè ní náà ló lè kù ní nílé. So gbogbo àná àti boy náà, ọmọ àdúgbò náà ni boy náà, Lukman by name. Gbogbo àná àjọ ń ṣe alamí ẹ̀ káàkiri lálẹ́ ọjọ́ yẹn. Àṣà ní òkè ẹja ní sùúrù dàárọ̀, bóyá ó pẹ́ níbi tí ó lọ, ó lè padà darí sọ́dọ̀ àwọn ọ̀kan náà àwọn sister mi náà pé kó máa rán wọn lẹ́lẹ́bẹ̀ẹ́, torí ìwẹ̀ náà máa ń wáyé bẹ́ẹ̀, tọmọ bá ṣẹ̀ àṣà wá àwọn tí ó bá bẹ ẹ̀bẹ̀. So títí àárọ̀ oorun yẹn sùn náà mọ́jú, tá a bá ti gbọ́ wọn ẹsẹ̀ lóru báyìí, táwọn ọlọ́dẹ wa gan bá ń kọjá, àárọ̀ pípé òun ló fẹ́ wá kanlẹ̀kùn ni. Ìgbà tó di láàárọ̀ tá a rí, mo ṣáà gun wọ́n ti sọ fún daddy wa ní old man mi lókè pé awáyé tó dé ní alẹ́ àná, àrí nǹkan kan, wọn náà ṣáà wá sálẹ̀ láàárọ̀, kí ló ń ṣẹlẹ̀? Àní òkè, kí ni nǹkan tí a rò pé a lè ṣe? Wọn á ní òkè, á lọ sọ fún, á lọ sí police station. Àwa láti ẹ̀sọ́ á lọ sí police station. Àwọn advice wa tí wọ́n ti ṣe chairman PCRC rí ní Sùúrùlérè B division pé ó máa tó bí 24 hours kí wọ́n tó lè declare ẹ̀ ní missing, pé ká jí ó pé bí 24 hours. Tó bá pé 24 hours, tá a bá wá gbọ́ mọ́kò ẹ̀, so a lè wá lọ sí police station nígbà yẹn. Ṣùgbọ́n tó di bíi 24 hours, bíi between 4, 4:30, tó bá ṣe gbéra ni a bá lọ sí C division of Nigerian Police ní ọjà ọba. So àdẹ̀bá the woman on the counter, a sọ fún ẹ pé nǹkan tí ó ṣẹlẹ̀ rí pé a fẹ́ report to missing girl. Wọ́n wá ní ó ti tó gbà wá ní báyìí, ó ti pé bíi 24 hours. Wọ́n á ní okay. Àwọn náà wọ́n advice wa pé ká ṣe tracking. So tracking tá a wá ṣe yẹn, òun ló bí bó ṣe di. Wọ́n sọ fún wa tọ̀, àmọ́ nǹkan tá a lè ṣe, á sàmọ́ pé Ọlọ́run bẹ, ìjọba náà dẹ̀ wà. So èrò wa òun náà ní pé bí a ṣe máa rí ìdájọ́ òdodo gbà, kíjọba bá ṣe gbogbo tí wọ́n bá lè ṣe within their capacity láti rí i pé a get judgement lórí ọ̀rọ̀ ikú ọmọ wa yìí, Hafsat.
Bẹ́ẹ̀ kúkú ti mọ̀ wípé ṣẹ́rùnṣẹ́rùn máa ń ní ẹni tó máa ń jẹ́wọ́ fún. Bákan náà ni a tún ṣiṣẹ́ ìwádìí dé ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ sí Hafsat Yétúndé Lawal tó dẹ̀mí ẹ̀ légbodò yìí láti mọ irú àjọṣepọ̀ tó wà láàrin olóògbé náà àti Mohammed Bello tó dá ẹ̀mí ọ̀dọ́mọbìnrin yìí légbodò, bóyá wọ́n ti ń ṣe wọléwọ̀de ó tó bíi ọdún mélòó, níbo ni wọ́n ti jọ pàdé tó fi di wípé ọ̀rẹ́ wọn wọ̀ tó wáá di ohun tá à ń lọlé ẹni. Ọ̀rẹ́ tímọ́tímọ́ sí Hafsat Yétúndé òun náà ṣàlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ lórí ohun tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ làlúrí tó wáyé yìí.
Orúkọ mi ni Falilat Abdulhafiz, tí mo jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Yétúndé Lawal Hafsat. A jọ parí iléèwé papọ̀ ní ọdún 2023 ni. Kódà ó ṣẹ̀ṣẹ̀ gba èsì result rẹ̀ ní oṣù tó lọ, January, ló ṣẹ̀ṣẹ̀ gba result rẹ̀ jáde. Ọ̀rẹ́ tèmi ló jẹ́, a sì jọ wà ní ibi ọmọ yìí náà ni kó tó di pé ó lóun ń jáde. Kódà a jọ dá iná ìyá ọlọ́mọ tán kó tó di pé a jọ wá wá síbi ìnáwó. A jọ gbẹ́jọ́ tán, tá a ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe tán. Ó kù ká jẹun, ló lóun ò lè dúró jẹun, wípé òun ń kánjú, òun ń lọ ibì kan lọ́jọ́ yẹn tó fi wá jáde. Kò pẹ́ rẹ̀ náà ni mummy rẹ̀ béèrè lọ́wọ́ tèmi pé níbo ló wà, mo sì ló lóun ń jáde ni. Tó wá di pé ó di alẹ́ ọjọ́ ọ̀hún, kó tó wá ní kì í tíì wọlé, tá a fi wá ń wá kiri láti ìgbà náà títí di àná tí mo wá gbọ́ wípé wọ́n ti rí Yétúndé, àmọ́ òkú rẹ̀ ni wọ́n rí. Tán ní lágbájá kan Abdulrahman láti ìdí ìsìn ọmọ ìsàlẹ̀ kòtò ló ṣekú pa á. Kí wá ní òkú rẹ̀, níbo lòkú rẹ̀ wà?
Wọ́n ló lóun ti òun ti ó ti butcher rẹ̀, gbogbo part rẹ̀, wọn ò rí ọ̀pọ̀lọpọ̀ ńbẹ̀ mọ́, díẹ̀ náà ni wọ́n rí nínú àwọn ẹ̀yà ara rẹ̀. A sì wá bẹ orílẹ̀-èdè kán dákun, torí àìmọye ẹjọ́ tá a ti gbọ́ báyìí lóríṣiríṣi case tí kò níyanjú, tó pé wọ́n padà sọ ẹni náà lẹ̀ tí ó tún padà mọ́ rìn. Kán bá wa wá justice fún Hafsat, torí tí nǹkan báyìí bá sì ń ṣẹlẹ̀, téléyìí bá tún jáde, yóò tún continue ìwà rẹ̀, yóò tún fáwọn míì náà ní agbára àti pé ẹ̀bí ẹnìkan ló wu eléyìí tó mú jẹ gbé, eléyìí náà ó tún mú jẹ gbé. Kán dákun, kán bá wa wá justice gidi fún un. She deserves justice because kò kí ń ṣe ọmọ burúkú, kò kí ń ṣe ọmọ tó máa ń rìnrìn kùnrin, kò kí ń ṣe ẹni ibẹ̀. Ẹ̀gbọ́n kan tí daddy rẹ̀ gan wípé kò kí ń pẹ́ níta tí ó fi wọlé padà. So definitely kò kí ń ṣe nǹkan, kì í ṣe ìfẹ́ inú rẹ̀ tó fi jáde lọ́jọ́ yẹn. Kò kí ń ṣe ọmọ tí ó jáde nílé tí ò ní sọ wípé ibi báyìí ni òun lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa wá justice fún Lawal Hafsat Yetunde Adéfáyọ̀.
Ohun tó máa ń dunni púpọ̀ ni wípé kílẹ̀ tó pòṣìkà, ohun rere á ti bàjẹ́. Ṣùgbọ́n lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ó di dandan kí gbangba máa dẹkùn máwọn aṣebi lọ́wọ́ ní kí kedere sì máa bẹ́ẹ̀ wò. Nítorí ìdí èyí, ẹni tó jẹ́ Emir ìlú Ìlọrin, ìyẹn Sulu Gambari, àwọn náà ti sọ̀rọ̀ síta. Wọ́n ní ohun tí àáfàá yìí ṣe, ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Bákan náà ni wọ́n rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ adarí àti aṣíwájú ẹ̀sìn láti rí i pé wọ́n ṣe àfọ̀mọ́ ẹ̀sìn tí wọ́n ń ṣe, kí wọ́n sì má fi igbá kan bọ̀kan nínú, kí wọ́n yàgò nínú ṣíṣe àmúlùmálà ẹ̀sìn, nínú kíkó àwọn nǹkan tí ò tọ́ wọnú ẹ̀sìn. Bákan náà ni Emir náà tún pè fún ìdájọ́ òdodo lórí ìṣẹ̀lẹ̀ yìí. Emir tó tún jẹ́ alága fáwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Alhaji Dr. Ibrahim Sulu Gambari, fi àìdùnnú rẹ̀ wọn lórí ikú gbóná tó pa Hafsat Lawal, léyìí tó ṣàpèjúwe gẹ́gẹ́ bíi ohun tó jẹ́ àjèjì àti ìwà ìkà. Emir yìí ló fi ọ̀rọ̀ náà lédè látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, Mallam Abdulazeez Arowona. Ó bẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ yìí gidi gan. Ó ní a gbọ́dọ̀ wà lójúfò, pàápàá ní ìpínlẹ̀ Kwara. Ó ní àwọn èèyàn tún gbọ́dọ̀ máa fi ojú sọ́rí bíi alákàn, kí àwọn òbí àti alágbàtọ́ àti àwọn èèyàn agbègbè kí wọ́n sì wà lójúfò ní gbogbo ìgbà. Bákan náà ló rọ àwọn mọ̀lẹ́bí láti rí i pé àwọn ọmọ wọn àti àwọn ògo wẹrẹ wọ́n wà ní abẹ́ ìtọ́jú àti ìkápá wọn, kí wọ́n sì mọrú àwọn ọ̀rẹ́ tí wọ́n ń bá rìn. Bákan náà ló sọ pé kí wọ́n má ṣe gba ẹ̀rí ẹnikẹ́ni jẹ́ ní àdúgbò, ní agbègbè tàbí gẹ́gẹ́ bí ọ̀rẹ́, kí wọ́n ṣe ìwádìí ọ̀rìn kìnìún gbogbo ẹni tó bá súnmọ́ wọn tàbí ń bá ọmọ wọn ṣe wọléwọ̀de, kí wọ́n mọrú ilé àti mọ̀lẹ́bí tírú ẹni bẹ́ẹ̀ ti jáde wá. Bákan náà ló sọ wípé ní báyìí àwọn ti ṣetán láti gbógun ti gbogbo àwọn tí wọ́n jẹ́ wípé ọ̀lẹ, olè, aláìníṣẹ́, ìyẹn ọ̀dọ́ tí wọ́n kàn ń rìn kiri, tí wọ́n ń gọ sábẹ́ ìka kan láti máa fi dẹ́mìí àwọn èèyàn légbodò nítorí pé wọ́n fẹ́ là lóòjọ́ láì ṣiṣẹ́. Ó ní gbogbo ọ̀dọ́ èyí tó bá jẹ́ wípé wọ́n mú iṣẹ́ àáfàá tàbí mú iṣẹ́ wòlíì lásán gẹ́gẹ́ bí ṣíṣe láì ní nǹkan míì, gbogbo wọn pátá ni kí wọ́n lọ wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Ó ní òun yóò ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ olórí ẹ̀sìn pátá, ní pàtàkì jùlọ nílùú Ìlọrin, láti lè bá wọn sọ̀rọ̀ ní kíkún lórí ipa tí wọ́n ní láti kó àti ìgbésẹ̀ pàjáwìrì láti lè fi ojú àwọn aṣebi tí wọ́n ń da àwọn ẹ̀sìn yìí láàmú, láti lè fi ojú wọn wọ̀n lóde, kí wọ́n sì ṣe àfọ̀mọ́ àwọn ẹ̀sìn ọ̀hún. Alhaji Sulu Gambari rọ iléeṣẹ́ ọlọ́pàá àti ẹ̀ka ètò ìdájọ́ wípé wọn ò gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ yìí o, kí wọ́n rí i wípé ìka tó tọ́ símú ni wọ́n fi romú, kí wọ́n sì fi ìyà jẹni tó bá ṣẹ̀ lábẹ́ òfin. Bákan náà ló rọ̀ wọ́n láti túbọ̀ sákétémápá lórí iṣẹ́ ìwádìí wọn kí wọ́n lè fojú ọ̀rọ̀ náà àti ẹni tó hùwà láabi hàn ní gbangba òde. Eléyìí ni yóò jẹ́ bíi ọ̀sẹ̀ bíi 4 tí ìṣẹ̀lẹ̀ burúkú tó farapẹ́ irú eléyìí náà wáyé ní ìlú Àbújá, níbi tí arákùnrin kan, Tìmílẹ́yìn Ajayi, tó ti pa ọ̀dọ́mọdébìnrin kan tó ń sìnrú ilé bàbá rẹ̀, ìyẹn Salome, lẹ́yìn tó pa á tán tó tún gé e kúlukùlu, ṣùgbọ́n tọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ̀ ẹ́ tó farapẹ́ irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Wọ́n ti wá rọ àwọn òbí àti alágbàtọ́ láti mójútó àwọn ọmọ wọn dáadáa, Pàápàá àwọn tó wà nílé ẹ̀kọ́ gíga, láti rí wípé wọ́n mọrú ọ̀rẹ́ àti èèyàn tí wọ́n ń bá rìn, kí wọ́n sì máa ṣí wọn létí ní gbogbo ìgbà. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín hàn lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀ tó bá ti délé iṣẹ́ wa. Ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun. Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà.
Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.